Kábíyèsí rẹ ò Elédùmarè, ọba mi, ọba tẹ́rẹrẹ kárí ayé. Ìwọ lòǹgbà tí ń gba láìlára, ọba tí ń gba baálé ilé tọmọtọmọ. Ìwọ lọba jàmájẹ̀bi ẹni, ọba jàmágbògìrì ẹsẹ̀, alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ òòrùn, ọ̀kan ṣoṣo àràbà ńlá tí mi gbó kìjikìji. Ìwọ lọba tí kì í lé ní kó tó mú ni, ọba jàmájẹ̀bi ẹni, ọba jàmágbògìrì ẹsẹ̀, ọba jàmáfìtìbọn ṣe, ògbèjà kẹrù ó boníjà, ọkọ àwọn opó, bàbá àwọn aláìní bàbá, olùgbèjà ọmọ òrukàn. Ògo ní forúkọ mímọ́ rẹ lókè ọ̀run o. Bàbá, mo dúpẹ́. Ìwọ Ọlọ́run tí ọ̀run ò gbà, tí ayé ò gbà, tó wá fi ọ̀run nínú àwọn ọ̀run ṣe ìtẹ́, ó wá fi ayé àtòun gbogbo tí ń bẹ nínú rẹ̀ pátápátá porongodo kún ìní àwọn ọba ní, ààrẹ ní, gómìnà ní, olówó ní, ọlọ́lá ní, bọ̀rọ̀kìnní ní, tálákà ní, gbogbo tí ń bẹ nínú ayé pátá, ó fi wọ́n ṣe àpótí ìtìsẹ̀. Ẹ̀rù rẹ tó ń bá o. Ìwọ lọ́ba tí ń fọba jẹ, ìwọ lọ́ba tí ń rọba lóyè, ìwọ lọ́ba tí ń gbé àwọn kan sókè tó sì tún fa àwọn ẹlòmíràn wálẹ̀. Kábíyèsí o, ògo ní forúkọ mímọ́ rẹ lókè ọ̀run. Ẹ̀yin ará ilé, mo kí yín o. Mo tún kí yín pé ẹ tún kú dédé àkókò yìí o. Ọ̀dẹ̀ òdùbí, ẹ ò jíire bí o. Àdàfẹ́ nìkan kan wà. Mo kí yín pé ẹ kú dédé àkókò yìí. Àjíǹde ara ó máa jẹ́ o. Níbikíbi tẹ́ ti ń wò mí, níbikíbi tẹ́ ti lè máa gbọ́ mi, àárọ̀ lẹ́wà ní, ọ̀sán ni àbí àṣálẹ́, mo mà kí yín. Ọ̀rọ̀ yín ó dayọ̀ o, ojú òsì ní tì yín. Oṣù kẹsàn-án la wà yìí. A san yín sówó, a san yín sọ́mọ, a sọ yín sí àlàáfíà, baálẹ̀ ọrọ̀ àìkú. Oríire gbogbo yóò jẹ́ ti yín, ọkàn gbogbo ó balẹ̀. Èmi náà ni o, èmi ni bàbá òtítọ́, èmi náà mò ń kí yín. Ọmọ wọn lẹ́kìtì kété, èmi ni. A ò ní fẹ́ lòmíì ṣe mí o. Èmi náà ni mò ń kí yín pé ẹ kú dédé àkókò yìí o. Àkú ọjọ́ mẹ́ta, àdúpẹ́ ojú tuntun rà rí o. Òwe àkàlà àdàfẹ́ nìkan kan wà. Kí lohun tó tún gbé mi jáde ní àkókò yìí o? Èmi bàbá òtítọ́, òun náà ni ọ̀rọ̀ tí ń lọ lọ́wọ́. Ẹ mọ̀ pé lórí ètò mi yìí, màá máa sábà sọ ìtàn. Èmi á máa wí pé èmi lọmọ ojúmọ́ kan, ìtàn kan, ìtàn tí ò pé ìwádìí rẹ̀ ló kù kan. Adáfẹ́ nìkan kan wà. Àwọn ìtàn àrífikọ́gbọ́n, àwọn ìtàn àtàtà, àwọn ìtàn ìdùnnú, èmi á máa sọ lórí àwọn ètò yìí. Ṣùgbọ́n lónìí, ọ̀rọ̀ ìtàn kọ́ la fẹ́ sọ, bí kì í ṣe àwọn nǹkan tó ń lọ lọ́wọ́ òun la fẹ́ jíròrò. Àdàfẹ́ nìkan kan wà, ojú òsì ní tiwa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, wípé àwọn ọmọlẹ́yìn Sunday Igboho tí DSS fi sínú àhámọ́, mẹ́jọ nínú wọn mà ti gba òmìnira o, gẹ́gẹ́ bí àṣẹ láti ilé ẹjọ́. Àwọn DSS ti tú àwọn mẹ́jọ sílẹ̀ o. Ọpẹ́ ní fọ́lọ́run. Èmi á máa wí pé ìṣẹ́ tó ṣẹ́ mo fógún ọdún, Ìyà tó jọmọ fọ́gbọ̀n oṣù, bí ò bá pọmọ, á dẹ̀yìn lẹ́yìn ọmọ ni. Èyí ló mú mi rántí ọ̀rọ̀ ìwé mímọ́. Ó lóhun gbogbo ní ìgbà tí àkókò ń bẹ fún lábẹ́ ọ̀run. Ìgbà bíbí ni, ìgbà kúkú, ìgbà òjò, ìgbà ẹ̀rùn, ìgbà gbígbìn, ìgbà kíkórè, ìgbà rírẹ́rìn, ìgbà sísọkún, ìgbà fífọwọ́ kóni mọ́ra, ìgbà bíbì sẹ́yìn ní fífọwọ́ kóni mọ́ra, ìgbà àlàáfíà, ìgbà ìnira. Ohun gbogbo ní ìgbà tí àkókò ń bẹ fún lábẹ́ ọ̀run yìí. Mo rí tí Jésù fi sọ nínú ìrere ti Jòhánù. Ó sọ fáwọn ọmọ ẹ̀yìn rẹ̀ níbẹ̀ wípé, ó ní, èmi rí yín o, wípé ẹ kún fún ìpọ́njú àti ìbànújẹ́ gidigidi. Ó ní ṣùgbọ́n èmi ó tún padà rí yín nínú ayọ̀ ńlá tí kò sẹ́nikẹ́ni tí ó lè gba ayọ̀ yín lọ́wọ́ yín. Ó ní nítorí pé nígbà tó obìnrin bá ń rọbí, á kún fún ìpọ́njú lọ́pọ̀lọpọ̀, nítorí pé wákàtí rẹ̀ ó dé tí aráyé fẹ́ kí ó kú oríire. Ó ní nígbà tó bá bí ọmọ ènìyàn sáyé tán, kì í rántí ìrora rẹ̀ mọ́, nítorí pé ó bí ọmọ ènìyàn sáyé, inú rẹ̀ yóò sì kún fún ayọ̀. Àwọn ènìyàn yóò sì á máa kí pé ó kú ewu, ó kú oríire. Ó ní èmi rí yín o, ẹ̀yin kún fún ìpọ́njú lákòókò yìí, ṣùgbọ́n èmi kan náà ń tún padà rí yín nínú ayọ̀ ńlá o, tí ó sì sẹ́nikẹ́ni tí ó gba ayọ̀ yín lọ́wọ́ yín. Nítorí pé bí ìgbà ẹkún ṣe wà, bẹ́ẹ̀ ni ìgbà ẹ̀rín wà. Bí òru ṣe wà ní ọ̀sán wà. Bí ìgbà ọ̀gbẹlẹ̀ ṣe wà, bẹ́ẹ̀ ni ìgbà òjò wà. Ọjọ́ ń bí ọjọ́, ọjọ́ ń bọ ọjọ́ àná, nígbà tí àwọn DSS tí wọ́n ta mọ́ra ogun, tán kógun bìbà lọ sílé Sunday Igboho, tí ojú ọ̀run pa kànàkànàkànàkànà, bẹ́ẹ̀ ni bá yóò parẹ́. Ẹ̀yìn tí Sunday Igboho lu agbára ilẹ̀ Yorùbá tó di àfẹ́ẹ̀rí fún mọ́ wọn lọ́wọ́, wọ́n sì kó àwọn ọmọlẹ́yìn rẹ̀ 13, wọ́n sì fi ìbọn pa àwọn méjì nílé Sunday Igboho nígbà náà. Àwọn tí wọ́n kó nílé Sunday Igboho nígbà náà, lójú wọn lákòókò yẹn, ohun tí ó jẹ́ ìrònú wọn òun náà ni pé àwọn ti dópin ọ̀nà. Lójú wọn lákòókò ń nígbà yẹn, bẹ́ẹ̀ ni pé ó ti parí náà nù o. Àwọn tó jẹ́ ọ̀tá wọn gan, inú wọn ti máa dùn. Àwọn tó jẹ́ ọ̀tá irú àwọn èèyàn bẹ́ẹ̀, inú wọn ti máa dùn pé yes, ọwọ́ ti ba aláṣejù wọn, wọ́n ti gungun dórí owó, ó ti parí fún wọn nù o. Nígbà mìíràn, bí ènìyàn bá sọ pé ó tán, Ọlọ́run ọ̀gá ògo ẹlẹ́dàá mi a sì sọ pé ó kù. Kábíyèsí Elédùmarè, ìṣẹ́ tó ṣẹ́mu fógún ọdún, ìyà tó bá jọmọ fọ́gbọ̀n oṣù, bí ò bá pọmọ, a máa dẹ̀yìn lẹ́yìn ọmọ ni. Àbẹ́ẹ̀rí nǹkan, ìgbà tó pé 60 days, àwọn DSS wọ́n tú àwọn mẹ́jọ sílẹ̀ nínú àwọn ọmọ yìí Sunday Igboho tí wọ́n kó gẹ́gẹ́ bí àṣẹ ilé ẹjọ́ o. Èmi á máa wí pé iná lé lọmọ ìhòòrò yóò yàgbẹ́yìn lálá tó ròkè ní bó pẹ́ bóyá ilẹ̀ ló ń bọ̀. Èmi á máa wí pé kò sóhun tí ò lè dẹ̀rọ̀, bí èèyàn bá ní sùúrù, a máa ṣe òkúta di iná. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, nítorí pé mo mọ̀ wípé olóòótọ́ ò ní kú sípò ìkà láláì. Bí rọ́bà lológún ọdún, òótọ́ máa bá a lọ́jọ́ kan. Ohun tí mo sì mọ̀ ní pé bí ìkà bá rojọ́, ìkà kọ́ ni ó dáa. Ó sì dá mi lójú pé bí ìkà bá tilẹ̀ rojọ́, bí ìkà tó dáa, Ọlọ́run ọ̀gá ògo ó tún dáa. Ṣùgbọ́n a dúpẹ́ pé lákòókò yìí, Ìkà rojọ́ o, ṣùgbọ́n ìkà kọ́ ló dájọ́ o. Mo dúpẹ́, àwọn mẹ́jọ wọ́n gba ìtúsílẹ̀ o kúrò nínú ìgbèkùn àwọn DSS, ìyẹn àwọn ọmọ ìyẹn Sunday Igboho. Àwọn mẹ́rin tó wá kù, kọlọ́run ọba kó bá wa lọ́ra ẹ̀mí wọn, kó sì bá wa tú wọn sílẹ̀ láyọ̀ àti àlàáfíà, ká gbọ́ ìròyìn ayọ̀ lórí tàwọn náà o. Gbogbo ẹ̀yin ẹbí àwọn mẹ́jọ tí DSS tú sílẹ̀, mo bá yín yọ̀ o, mo bá yín dúpẹ́, mo kí yín pé ẹ kú àmójúbà, ẹ kú oríire, ẹ kú ayọ̀ ńlá, ayọ̀ wọ̀ sì ní dìbàjẹ́ o. Ẹ̀yin ẹbí, ẹ̀yin ìyàwó, ẹ̀yin ọmọ, ẹ̀yin ẹ̀gbẹ́, ẹ̀yin àbúrò, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, ẹ̀yin ẹbí, àwọn tó bọ́ sílẹ̀, àwọn tó gba ìtúsílẹ̀ nínú ìgbèkùn DSS, mo kí yín o wípé ẹ kú àmójúbà, ẹ kú ayọ̀, ẹ kú oríire. Ajẹ́ tó bá relé ẹkùn tó bọ̀ ni. Kádúpẹ́, kádúpẹ́ pẹ̀lú gbogbo ìròyìn tá à ń gbọ́ òun wípé àjálẹ̀ ni wọ́n fi wọ́n sí, ìyà ní lọ́sàn-án, ìyà ní lóru. Ṣé irú oúnjẹ tí wọ́n sọ pé wọ́n jẹun ni láì ṣe ẹranko? Àdúpẹ́ wípé wọ́n lọ láyọ̀, wọ́n bọ̀ o. Ògo ní fọlọ́run lókè ọ̀run. Kábíyèsí Elédùmarè. Ohun kan ló wá mú inú mi dùn jù. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, àyà mi ń jẹ́, ẹ̀rù ń bà mí wípé àwọn tó ń bẹ nínú ìgbèkùn yìí, ǹjẹ́ tó rí bá kó wọn yọ tán jàjà rí ìtúsílẹ̀, ǹjẹ́ wọn ní sọ wípé báyìí báyìí o fún Yorùbá Nation? Ǹjẹ́ wọn ní sọ wípé báyìí báyìí o fún Odùduwà Nation? Ìgbà tí àwọn DSS tẹ̀ tí kó wọn pamọ́ òun, tí wọ́n ti tún mú Sunday Igboho ní Kútọ́nù, tí wọ́n ti tún fòun náà pamọ́ sọ̀hún, èmi ti ń rò ń gbà náà pé ṣé omi ò ti máa gbẹ lẹ́yìn Odùduwà Nation, lẹ́yìn ẹja Odùduwà Nation báyìí? Ṣé omi ò ti ń gbẹ lẹ́yìn ẹja Odùduwà Nation? Ṣé omi ò ti ń gbẹ lẹ́yìn ẹja Yorùbá Nation báyìí? Omi ní ti ń kọ mí, omi ní ti ń dorí àgbà mi kodò, ẹ̀rù ti ń bà mí, ṣùgbọ́n ara mi yá gágá o. Nígbà tí àwọn mẹ́jọ yìí, àwọn mẹ́jọ nínú àwọn ọmọ yìí Sunday Igboho tí wọ́n tú sílẹ̀, nígbà tí wọ́n gba ìtúsílẹ̀ tán o, náà bá fọwọ́ sí igbá àyà wọn, náà bá kọ national anthem Yorùbá Nation. Nígbà tí wọ́n kọ national anthem ń tán, náà wọ́n pariwo pé Yorùbá Nation now now. Mo ní àwọn ọmọ akéré o, ọmọ akọni wọ́n sábàdà, ọmọ akọni wọ́n ní tòótọ́, ọmọ ọkọ ni wọ́n ní tòdodo. Àwọn ọmọ ọkọ rẹ̀ tí wọ́n kì í ṣọmọ àlè. Pẹ̀lú ohun tó ojú wọn rí lọ́dọ̀ DSS, wọ́n wí pé àtomi ara wọn àti ẹ̀jẹ̀ ara wọn àti iṣẹ́ ara wọn, gbogbo ọkàn wọn, àwọn ṣetán fún Odùduwà Nation, fún Yorùbá Nation. Nígbà tí wọ́n gba ìyọ̀ǹda tán, àbẹ́ẹ̀rí nǹkan, nígbà tí wọ́n gba ìtúsílẹ̀ tán, tá a lérò pé ojo yóò ti mú wọn, tá a lérò pé ohun tí wọ́n rí wọn yóò pa wọ́n lẹ́nu mọ́, àfi ìgbà tán tún gbọ́wọ́ sí igbá àyà wọn o, nọ́mbà tún kọ Yorùbá Nation national anthem, nọ́mbà tún kọ o. Nígbà tí wọ́n kọ tán, náà gbé ọwọ́ sókè wípé Yorùbá Nation now now. Mo ní àwọn ọmọ ọkọ Yorùbá rèé. Mo wá rántí wípé àbá ṣì ń bẹ fún igi tí a bẹ́ lórí, bó bá lè gbóòórùn omi, yóò yọ tuntun jáde. Ní ọjọ́ tó gbẹ̀yìn ní oṣù kẹjọ ọdún ní Sunday Igboho fi ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn onírò ìwé ìròyìn. Ìròyìn ó sì wá jáde ní ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún, àbí bẹ́ẹ̀ kọ́? Àbí kí ni date èní gan? Ìròyìn ń ṣàjáde. Sunday Igboho sọ láti ibi tó wà, ó dúpẹ́ lọ́wọ́ àwọn ọba ládéládé kan nílẹ̀ Yorùbá fún ìfọwọ́sowọ́pọ̀ wọn, fún àtìlẹ́yìn tí wọ́n ṣe fóun.
Níbi tó ń wà ní ilẹ̀ Benin. Ó sì tún wá sọ jáde wípé Yorùbá Nation, òun sì wà lórí ẹsẹ̀ ń wo, òun ò tí ì jáwọ́ o. Mo lérò wípé nígbà tí ìròyìn kan Sunday Igboho wípé àwọn ọmọ rẹ̀ mẹ́jọ ti jáde nínú ìgbèkùn, lòun náà bá fohùn ránṣẹ́ síta wípé òun pàápàá òun sì dúró lórí ẹsẹ̀ òun, kí àwọn ọmọ lẹ́yìn òun kán má mi kàn, kán má ṣojo, wípé ìbẹ̀rẹ̀ ìṣoníṣẹ́ o, ẹni bá forí tì la ó gbàlà, àti pé kò sẹ́ni tí ń kí aláṣetì ó kú àṣeyọrí. Èyí wá jẹ́ kí n mọ̀ wípé àbá ń bẹ, ìrètí ń bẹ fún igi tí a bẹ́ lórí o, torí tó bá gbóòórùn mi yóò yọ tuntun. Kábíyèsí rẹ̀ Elédùmarè, àwọn ọmọ ọkọ rèé tí kì í ṣọmọ àlè. Ọba àwọn ọba, àdúpẹ́ àdúpẹ́ o. Bàbá wa Ọbásanjọ́, bàbá Ọbásanjọ́ sọ wípé ẹni tó bá ní kí Odùduwà kí Nàìjíríà kó pín ní àkókò yìí, a jẹ́ pé ọ̀tá ènìyàn ni, a jẹ́ pé ọ̀tá orílẹ̀-èdè yìí ni o. Bàbá Ọbásanjọ́ sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹni tó bá fẹ́ kí orílẹ̀-èdè yìí ó pín tàbí kó túká kó dàrú, pé a jẹ́ pé ẹni búburú, ẹni ibi gbáà ni. Ṣùgbọ́n nípa ọ̀rọ̀ tí bàbá wa Ọbásanjọ́ sọ yìí, ohun kan ni mo wá fẹ́ béèrè o. Ẹ̀yin, ohun kan ni mo fẹ́ sọ lórí èsùn, lórí ọ̀rọ̀ kan ni mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ ọ̀hún. Ẹ̀yin èèyàn, ẹ bá mi subscribe sí channel yìí o, ẹ sì bá mi pín ètò yìí, ẹ jọ̀ọ́ délé dóko, ẹ bá mi pín, ẹ bá mi share ẹ, ẹ jọ̀ọ́ dé gbogbo ibi tó máa dé, ẹ jọ̀ọ́ délé dóko. Ẹ̀yin ènìyàn, ẹ subscribe sí channel yìí. Ṣé ẹ mọ̀ pé subscribe ń kò ná yín lówó, bẹ́ẹ̀ ni kò ná yín ní data. Ohun tó kàn ná yín náà ni pé ibi tán fi ọ̀dà red kọ ohun kẹ́kọ̀ọ́ rárá fọwọ́ tẹ̀ ẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ ti tẹ̀ tẹ́lẹ̀ lórí ètò yìí, ẹ má tẹ̀ mọ́ o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti tẹ̀ tẹ́lẹ̀, níbi tán fi ọ̀dà red kọ subscribe sí òun, ẹ kọ̀ rárá tẹ̀ ẹ́ ló bá parí. Ìdí ni pé nígbà tí program mi Bàbá Òtítọ́ bá tún jáde, tí mo tún ṣe fídíò sóde, á lè máa kàn sí yín pé fídíò Bàbá Òtítọ́ o, òtútù bóde. Àdàfẹ́ nìkan kan wa, ojú òní tì wá o, àjòdì bá ti ṣe é, á sì jọ̀rọ̀ náà gbígbà. Kábíyèsí rẹ̀ Elédùmarè. Mo ní bàbá wa Àrẹ̀mú Òkìkí Olú Olúṣẹ́gun Ọbásanjọ́ ẹbọrẹ òwú, ọkùnrin 25 tó ń pè lókùnrin kan ṣoṣo, ẹni tó ta pété pèrò láti tuwọ́ rẹ̀ délẹ̀ tó pé pípele ní ìpele sí, ẹni tí wọ́n tì sónú igbó tí ń tira rẹ̀ sójú ọ̀nà. Bàbá wa Ọbásanjọ́ tí mo kì ní mẹ́sàn-án mẹ́wàá, wọ́n wí pé ẹnikẹ́ni tó bá ní kí Nàìjíríà túká lákòókò yìí, wọ́n ní a jẹ́ pé ẹni bí ni. Wọ́n ní ẹni tó bá sọ pé kí Nàìjíríà ó tú kó pín, wọ́n ní a jẹ́ pé ọ̀tá orílẹ̀-èdè yìí ni o. Ọ̀rọ̀ kan ni mo wá fẹ́ sọ sórí gbólóhùn bàbá wa Ọbásanjọ́. Nínú àwọn Fúlàní tí ń kẹ́ran lọ jẹko, tán lọ ń jẹ gbogbo èrè oko ní ilẹ̀ Yorùbá, tí wọ́n tún pa àwọn àgbẹ̀ sóko, tán tún bá àwọn obìnrin ní ìbálòpọ̀, tán tún jí àwọn èèyàn gbé, tán gba ransom, àti àwọn bandits tán jí àwọn èèyàn gbé, tán gba ransom, àti àwọn olórí ní ọ̀dà àwọn Fúlàní tán mọ ibi tí àwọn bandits wà, tán máa ń bá wọn negotiate láàrin àwọn tán bá jí gbé, jí àwọn èèyàn wọn gbé pẹ̀lú bandits, tí àwọn ìjọba sì mọ ibi tí àwọn bandits wà, tí gómìn sì mọ ibi tí àwọn bandits wà, tí àwọn DSS tàbí àwọn army ò sì yá lọ́bẹ̀ bìbà kán lọ kọlù wọn bá ṣe kọlù lé Sunday Igboho, àti bí àwọn kan ṣe ń fi àwọn ẹ̀yà kan jẹ gàba lórí àwọn ẹ̀yà méjì tó kù. Nínú àwọn tí wọ́n ń fi ẹ̀yà tí wọ́n jẹ gàba lórí àwọn ẹ̀yà méjì tó kù lórílẹ̀‐èdè yìí o, àti àwọn ẹni tó gba ẹ̀yà rẹ̀ láàyè láti pé ká máa kó màlúù jẹ oko káàkiri Lọ́dọ̀ àwọn ẹ̀yà mìíràn, kán máa fi ba nǹkan èrè oko wọn jẹ́, kán tó máa yìnbọn pa wọ́n nínú oko, kán tó máa kó wọn ní ìgbèkùn, kán tó máa gbowó lọ́wọ́ wọn, kán tó dá wọn sílẹ̀. Nínú àwọn yẹn àti àwọn tó ń pariwo pé ìyà tó ń jẹ wá yìí tó gẹ́, bí àbámọ̀ bí à ń lọ, àmọ́ bí à ti ń bọ̀, ta ni nínú wọn gan tó fẹ́ kó orílẹ̀-èdè ó pín sí méjì? Bàbá, mo fẹ́ kẹ́ ẹ fèsì o. Ta ni nínú àwọn méjèèjì, nínú àwọn tó sọ wípé ìyà tó ń jẹ wá yìí tó gẹ́, bí àbámọ̀ bí à ń lọ, a gbọ́dọ̀ mọ bí tá a ti ń bọ̀, àti àwọn tó gbẹ ẹ̀yà tiwọn láàyè láti jẹ gàba lórí àwọn ẹ̀yà méjì tó kù lórílẹ̀‐èdè yìí? Nínú àwọn méjèèjì, ta lẹni tó ti ba ìṣọ̀kan orílẹ̀-èdè yìí jẹ́ o? Ta lẹni gan tó gbé ìgbésẹ̀ pé kó orílẹ̀-èdè ó tú láàárín àwọn méjèèjì? Mo mọ̀ pé onílàákàyè èèyàn, olóye èèyàn yóò sọ wípé ẹni tó fi ẹ̀yà tirẹ̀ jẹ gàba lórí àwọn ẹ̀yà tó kù, òun ló ti gbé ìgbésẹ̀ láti paná ìṣọ̀kan tí ń bẹ lórílẹ̀-èdè yìí. Ẹni tó fún àwọn Fúlàní lágbára pé ká máa kó màlúù jẹko níbikíbi, àgbẹ̀ tó bá sọ̀rọ̀ kan yẹn ń bọ́ pa, ó dá mi lójú pé onílàákàyè èèyàn yóò sọ wípé òun gangan gangan ló ti paná ìṣọ̀kan tí ń bẹ lórílẹ̀-èdè yìí. Ẹni tó mọ bí tí àwọn báńdíìtì wà, tí ò sì lọ kó àwọn àmì àti sójà lọ bá wọn láti run wọn sọdànù, ó yẹ ká mọ̀ wípé irú ẹni bẹ́ẹ̀ gan ló ti ba ìṣọ̀kan orílẹ̀-èdè yìí jẹ́. Ẹni tí ó rí pé ààbò orílẹ̀-èdè yìí mẹ́hẹ́ẹ́, tí ò sì gbégbèsè láti mú pé kí ààbò orílẹ̀-èdè kó dúró bó ṣe kó dúró, ó yẹ ká mọ̀ wípé òun gan ló ti paná ìṣọ̀kan orílẹ̀-èdè yìí o. Torí náà, bí Yorùbá bá sọ wípé bí àwọn ò bá mọ ibi táwọn ń lọ, àwọn á mọ ibi táwọn ti ń bọ̀, mi ì lérò pé ẹ̀ṣẹ̀ ń bẹ níbẹ̀, mi ò sì lérò pé èèyàn burúkú ni wọ́n. Àbí ẹ̀gbọ́ adáfẹ́ nìkọ̀ọ̀kan wa, ojú òní tì wá o, a máa rí bá ti ṣe, a ó sì máa rọ́nà gbígbà. Bàbá Ọbásanjọ́, bó ti wù kẹ́ ẹ fẹ́ràn orílẹ̀-èdè tó bàbá, ohun tó dá mi lójú ni pé ẹ gbọ́dọ̀ fẹ́ràn àwọn ẹ̀yà mìíràn ju ẹ̀yà yín lọ o, nítorí pé oko kì í jẹ́ ti bàbá àtọmọ kó má làálàá. Ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíràn. Lóòótọ́, bàbá orílẹ̀-èdè dáadáa lẹ jẹ́. Ìgbà tẹ́ ẹ ṣe ìjọba yín, ẹ figbá kan bọ̀ kan nù, ẹ ṣe gbogbo rẹ̀ létòlétò ni, ẹ fi kan kẹ́kẹ́, nítorí pé bàbá dáadáa lẹ jẹ́. Ẹ fi sí ibi tí ẹ̀yà ti yín wà. Ṣùgbọ́n bàbá, mo fẹ́ kẹ́ ẹ rò ó. Ìgbà tí ìwọ bàbá wa Ọbásanjọ́, ẹ̀yin bàbá wa Ọbásanjọ́, nígbà tí ẹ̀ ń bẹ lórí àléfà, kí ló dé tí àwọn Fúlàní ò sọ wípé àwọn ń lọ? Kí ló dé tí àwọn Biafra ò sọ wípé àwọn fẹ́ lọ? Kí ló dé tí Yorùbá ò sọ wípé ọmọ wa ló ń lọ bẹ̀, ló wà ń bẹ̀, ká kúkú lo àǹfààní yìí láti ya lọ? Kí ló dé tí wọn ò sọ bẹ́ẹ̀ nígbà náà? Bàbá, ẹ ronú sí i. Ṣèbí nítorí pé ìjọba yín tù wọ́n lára ni? Ṣèbí nítorí pé ẹ fìgbà kan bọ̀ kan nú ni? Ṣùgbọ́n ṣèbí torí pé ẹ gbé ẹ̀yà kan lórí ẹ̀yà kejì ni? Ṣùgbọ́n lákòókò yìí, kò rí bíi tiyín, kò rí bí ẹ ṣe ṣèjọba. Bàbá, ẹ ronú sí o. Bẹ́ẹ̀ ni, kò sí bí ẹ ṣe lè fẹ́ràn àwọn ẹ̀yà tó kù kẹ́ fẹ́ràn wọn tó, ẹ gbọ́dọ̀ fẹ́ràn ẹ̀yà tiyín jù wọ́n lọ. Oko ń jókòó bàbá àtọmọ kó má làálàá, ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká lọ filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíràn sábàdà, kò gbúdọ̀ rí bẹ́ẹ̀. Bàbá, ẹ̀yin èèyàn, ẹ bá mi subscribe sí channel yìí, ẹ bá mi pín ètò yẹn jọ délé dòkó adáfẹ́ nìkan kan wà. Bàbá wa Ọbásanjọ́, ṣó wàá dáa bẹ́ẹ̀? Ọmọ aláṣọ wa wà kísà, ọmọ ẹlẹ́ran wa ń jẹgun, àwọn tó wà nídìí odò wọ́n wá pariwo fóǹgbẹ. Ṣe èjò yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀ bí o? Bàbá, ṣó yẹ lójú ayé wa kí ilẹ̀ wa kó wá di ilẹ̀ àwọn àjòjì? Ṣó yẹ lójú ayé wa ká wá dẹrú ní ilẹ̀ tí wọ́n bí wa sí tán forí wa sọlẹ̀ sí o, ká wá dẹrú fún àwọn ẹlòmíràn? Bàbá, ẹ wò ó, ẹ rò ó dáadáa o.
Ayé ò gbọdọ̀ tójú yín bàjẹ́ o, bàbá, nítorí pé ọba tó jẹ tí ìlú dàrú, orúkọ rẹ̀ ò ní parẹ́ láéláé. Èyí tó sì jẹ́ tí ìlú tòrò mínímíní, orúkọ rẹ̀ ò ní parẹ́ o. Bàbá wa Ọbásanjọ́, ẹ rántí o, kò bàjẹ́ nígbà ayé Olúgbọ́n, kò bàjẹ́ nígbà ayé Àrẹ̀sà, kò bàjẹ́ nígbà Ọ̀wọ́ Ọ̀ràngún tilé Ìlá o. Bàbá, tó bá jẹ́ pé restructuring ló máa mú kàlàáfíà jọba lórílẹ̀‐èdè yìí, ẹ gbégbèsè rẹ̀ kó tó pẹ́ jù, kómi tó tẹ̀yìn wọ̀gbé lẹ́nu. Tó bá dẹ̀ jẹ́ pé kí ọlọ́múdọ́mú rẹ̀ gbé ni, kò sóhun tó burú ń bẹ́ẹ̀. Ṣèbí a gbọ́ wípé àwọn òkè ọya ti lépo, Yorùbá lépo, Ìgbò lépo, kí ló wá ń dí wọn lọ́wọ́? Kí ló wá ń bà wọ́n lẹ́rù? Ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ restructuring yẹn ó máa mú kí Yorùbá kó má dẹrú ẹlòmíràn, restructuring yẹn ó máa mú pé kí ogun dáwọ́ dúró lórílẹ̀‐èdè yìí, bí ẹ bá gbégbèsè rẹ̀ tó bá ṣeé ṣe, kò léèwọ̀ o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé restructuring ò gbà mọ́, tó bá jẹ́ pé kó oníkálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni, kò sóhun tó burú bẹ́ẹ̀, torí pé kò ṣeé ṣe kí ọkọ àti ìyàwó kan fipá fẹ́ra wọn. Nígbà tí àjọgbé ò bá rọrùn, dídandan ni kó oníkálukú yapa lọ́tọ̀ọ̀tọ̀. Bàbá, ó dọwọ́ yín o, ó dọwọ́ yín o. Ẹni tí ò sí létí nǹkan ẹ̀ bàjẹ́, ìwọ̀nba làbùkù táwọn èèyàn ó fi kàn án. Ṣùgbọ́n ẹni tó wà létí nǹkan rẹ̀ bàjẹ́ lójú ayé rẹ̀, àbùkù rẹ̀ má ní gbàgbé ní títí láéláé. Ṣùgbọ́n ẹ má gbàgbé bàbá o, mo wí pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ o, ká fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíràn. Bó tù kẹ́ fẹ́ràn àwọn ẹ̀yà tó kù tó lórílẹ̀‐èdè yìí, ẹ̀yà tiyín ló gbọ́dọ̀ kọ́kọ́ mú mú ló kàyà yín o. Ẹ̀yà ìran Yorùbá, ẹ̀yà ọmọ Oòduà, ẹ̀yà ọmọ káàró òjíire, wọn ò gbọ́dọ̀ dẹrú fún ẹ̀yà mìíràn lórílẹ̀‐èdè yìí o. Bàbá wa Ọbásanjọ́, ó dọ̀wọ́ yín o. Àgbà kì í wà lọ́jà kóró ọmọ tuntun wọ́. Mo sọ yìí, mo dúró náà o. Ẹ ṣeun bàbá, ẹ bá wa tó, ẹ bá a ṣe kó dáa. Ẹ má jò ó dàbí ti Afghanistan o, tí àwọn Taliban tí wọ́n gba ìlú mọ́ onílùú lọ́wọ́. Ẹ má jò rí bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè yìí o. Mo bẹ̀ yín, ẹ dákun o. Dùgbẹ̀dùgbẹ̀ tí mì lókè yìí, tó bá jábọ́, yóò tàbára lé, yóò sì tàbára oko. Mo sọ yìí, mo dúró ná. Ẹ ṣé, mo dúpẹ́.